Ẹ mú lẹ́sọ̀lẹ́sọ̀ yóò ṣó kó má pariwo. Ẹ̀sọ̀. Olóríire dá o. Mo ti lóríire, mo ti lẹ́sẹ̀ ire. Mo ti rán ọmọ níjà rẹ̀. Ìyá mú mi róbì bọ̀. Kiri ń mú sórí gbẹ̀lẹ́.
Kọ́rí mi mọ́ gbà bọ̀dẹ̀ o, ẹ̀dá mi mọ́ gbà
bọ̀dẹ̀ o. Oríire ọ̀rẹ́ o, ṣe ń bá ẹ̀rìnrìn àjò. Èrò ṣètọ́júrò ní tèmi ẹni rẹ̀, ààyè ní tiwa gan.
Ayáyẹ ni níbo ló wà yó?
Ó ti lọ sùn.
Ó ṣe LS Nation ṣòwò ló bí àwọn tẹ́lẹ̀ yìí.
Olóríire dá o. Mo ti lóríire, mo ti lẹ́sẹ̀ ire. Mo ti rán ọmọ níjà rẹ̀. Sàkú kìá bá mi ló bí bọ́. Kiri ń sórí tẹ̀lé.
Kọ́rí mi mọ́ gbà bọ̀dẹ̀ o, ẹ̀dá mi mọ́ gbà bọ̀dẹ̀ o.
Oríire ọ̀rẹ́ o, jẹ́ ń bá ẹ̀rìn àjò.
Kórí mi mọ́ gbà bọ̀dẹ̀ o, ẹlẹ́dàá mi mọ́ gbà bọ̀dẹ̀.
Oríire ọ̀rẹ́ o,
Kó má lọ bẹ́ẹ̀, òkè máyì lọ òkè. Òkè máyì lọ òkè, òkè dúró dè mí o.
Òkè òkè dúró dè mí o. Òkè dúró dè mí o. A ní òkè dúró dè mí o. Sáré gbé mi débẹ̀ yìí fọ́ sí lórí àsìkò. Ẹ má sọ pé yín ò dẹ̀ gbọ́.
Omi mò bẹ̀rẹ̀.
A ní mo kéré mi dòde ẹ̀fẹ̀rẹ̀ bá mi mú sómi o. Bọ̀ bí mo ṣe mi, ọlá mi tó ń èrìgì ń gbóná mú jójó, mú jójó,
Ọ̀rẹ́ mi mú jọjọ,
mú jójó.
àbí mi mú jọjọ.
Yeyeye.
Tó bá dàpọ̀ ikọ̀ sí mú jọjọ.
Ìfọ̀sí mo gbére mi dòde rẹ̀ bẹ̀rẹ̀ bá mi mú jó mi. Ẹ̀bùn lórí Olúwa ló pin kan mi ó ẹlẹ́sìn. Ó ní kí n máa rí mọ́ nílò. Àdìmọ̀ fẹ́rẹ́ mi dòde ẹ̀bẹ̀rẹ̀ bá mi mú jómi o.
Bọ̀ bí mo ṣe mi, ìbọn sí èrìgì ń gbóná mú jójó.
Mú jọjọ, ọ̀rẹ́ mi mú jọjọ. Mú jọjọ, ọ̀rẹ́ mi mú jọjọ.
Yeyeye.
Tó bá dàpọ̀ ikọ̀ sí mú
Ó yá ṣùgbọ́n gbà tó bá dé, gbà tó bá dé láti ṣírò ṣẹrẹ. Gbogbo ṣọrẹ iyebíye àwọn tí yóò fẹ́. Sọ wípé ìràwọ̀ òwúrọ̀ ọmọlábí gbóhùn lẹ́nu yóò ṣe. Ìyókòjọ́ ìyókòjọ́ ọ̀ṣọ́ ìjọba rẹ̀. Ẹwà wọn mímọ́, ẹwà wọn tí ìdán, àwọn tí yóò fẹ́.